Ṣé ẹ ti gbọ́ ohun táwọn LASTMA ṣe fún Yinka Quadri? Fẹ́mi Adébáyọ̀ ń ké, ọmọ rẹ̀ obìnrin náà ń sunkún. Èyí lohun tó gbomi lójú àwọn méjèèjì. Ẹ̀yin obìnrin, ẹ wàá gbọ́ kìlọ̀ ńlá látẹnu Wùmí Toríọlá, Kìkì àti Wasila Coded o. Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Àdúrà tí gbogbo òbí máa ń gbà ni pé kọ́mọ wọn dàgbà, kó tó wọn, kó jù wọ́n lọ, kí wọ́n sì gbélé ayé ṣohun rere. Gbàdúrà náà ṣe ń ṣe díẹ̀díẹ̀ mọ́ òṣèré ilé wa táwọn èèyàn fẹ́ràn dáadáa ní Fẹ́mi Adébáyọ̀ àtọmọ rẹ̀ Níníọlá lára ló jọ pé ó gbomi lójú ọmọkùnrin náà, tọmọ rẹ̀ pàápàá sì ń ṣomi lójú. Ṣùgbọ́n kinní kan tó dájú ni pé ẹkún ayọ̀ làwọn méjèèjì ń sun. Orí bàbá àtọmọ ló wú tí wọ́n fi ń ṣomi lójú. Kì í ṣe tuntun mọ́ pé àkọ́bí Fẹ́mi Adébáyọ̀ lárẹwà ọmọbìnrin tí wọ́n ń pè ní Níníọlá Àjọkẹ́ yìí. Ó sì ti kàwé jáde níléèwé gíga yunifásitì. Kì í ṣe pó jáde ní fásitì nìkan, ó ti ń ṣaṣojú àwọn iléeṣẹ́ káàkiri tó sì ń ṣe dáadáa. Lọ́jọ́ 15 oṣù keje yìí lọmọbìnrin náà pé ẹni ọdún 21 lókè èèpẹ̀. Àsìkò ayẹyẹ yìí ni Fẹ́mi Adébáyọ̀ tí í ṣe bàbá rẹ̀ ṣohun ìjọlójú fún arẹwà ọmọbìnrin náà. Bó tilẹ̀ jẹ́ pọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n kí i kú oríire ọjọ́òbí tí wọ́n sì fẹ̀bùn ọlọ́kan-ò-jọ̀kan ránṣẹ́ sí i, ṣùgbọ́n èyí tí bàbá rẹ̀ ṣe ló jọ ọ́ lójú jù, tínú rẹ̀ sì dùn sí i jùlọ. Ẹ̀bùn ọkọ̀ tuntun ni Fẹ́mi fi ta ọmọ rẹ̀ yìí lọ́rẹ fún ayẹyẹ ọjọ́òbí ọdún 21 tó délé ayé. Níníọlá kò sì lè pa ìdùnnú rẹ̀ mọ́ra fún ẹ̀bùn ńlá tí bàbá rẹ̀ fi ta á lọ́rẹ náà. Nínú fídíò tóun àti bàbá rẹ̀ gbé sórí ìkànnì wọn làwọn méjèèjì ti so mọ́ra wọn, tọmọ ọlọ́jọ́òbí sì ń sunkún, bẹ́ẹ̀ ni bàbá rẹ̀ pàápàá ń ṣomi lójú tó ń fọwọ́ nu ojú rẹ̀. Gbogbo èèyàn ló sì ń sọ pé ẹkún ayọ̀ ni wọ́n ń sun. Lábẹ́ fídíò náà ni Níníọlá kọ ọ́ sí pé, ẹ ronú ẹni tó ti di onímọ́tò báyìí, mo sì ń gbìyànjú láti ronú lórí ẹ̀bùn ìyanu yìí. Ẹ jọ̀wọ́, ẹ bá mi gbàdúrà fún bàbá mi. Wọ́n ṣèlérí fún mi pé àrà ọ̀tọ̀ ni ayẹyẹ ọjọ́òbí mi ọdún 21 mi máa jẹ́. Wọ́n sì mú ìlérí wọn ṣẹ. Kí Ọlọ́run tẹ̀síwájú láti máa bùkún fún wọn, kó sì dá wọn sí. Inú mi dùn gidigidi. Bẹ́ẹ̀ ló dúpẹ́ lọ́wọ́ àwọn àbúrò rẹ̀ fún ìfẹ́ tí wọ́n fi hàn sí fún ti ayẹyẹ ọjọ́òbí rẹ̀ yìí. Ọ̀pọ̀ àwọn tó kí arẹwà ọmọbìnrin yìí kú oríire ni wọ́n ń jẹ́rìí sí pé èèyàn dáadáa ni bàbá rẹ̀ lóòótọ́. Wọ́n ní bàbá tó dáa tó ṣeé fi ṣe àwòkọ́ṣe ló ní. Ọ̀kan òjọ̀kan ẹ̀bùn làwọn èèyàn fi ta ọmọ Fẹ́mi Adébáyọ̀ lọ́rẹ. Èyí tó sì tún dàbí ipò jọ ọ́ lójú ní ti àwọn àbúrò rẹ̀ tí wọ́n kó oríṣiríṣi ọ̀rọ̀ ìwúrí ń pa rẹ̀ láti kí i kú oríire. Nínú ọ̀rọ̀ bàbá rẹ̀, ó ní ọdún 21 sẹ́yìn ni Ọlọ́run fi ọ́ fún mi, Níníọlá, ẹkún àkọ́kọ́ mi, ayọ̀ àkọ́kọ́ mi, ọmọ mi títí láé. Bí mo ṣe ń wò ọ́, tó o sì wá ń dàgbà di arẹwà obìnrin tó ní ìwà dáadáa jẹ́ ọ̀kan nínú àwọn àǹfààní tó dára jùlọ tí mo ní. Ó fún mi ní ìdí tó pọ̀ láti jẹ́ ohun ìwúrí fún mi. Bó o ṣe ń dásẹ̀ lé ọdún míì, mo gbàdúrà pé kí Ọlọ́run fún ọ ní ọgbọ́n tó tayọ ọjọ́ orí rẹ, ojú rere tí ò lópin, àlàáfíà tó pé, kí Ọlọ́run sì ṣí ilẹ̀kùn tí ẹnikẹ́ni ò ní lè ṣí fún ẹ. Báyìí ni Fẹ́mi Adébáyọ̀ gbàdúrà fún àkọ́bí ọmọ rẹ̀. Èyí lohun táwọn LASTMA ṣe fún Yinka Quadri. Oríṣiríṣiì ìbéèrè làwọn tó rí àgbà òṣèré ilé wa ní Yinka Quadri, táwọn olólùfẹ́ ẹ̀ fẹ́ràn láti máa pè ní Másọmọ́, pẹ̀lú àwọn òṣìṣẹ́ amúnifọ́ba tó máa ń rí sí gbòkègbodò ọkọ̀ nípìnlẹ̀ Èkó láìpẹ́ yìí ń béèrè. Àwọn tó rí aṣọ LASTMA lọ́rùn ọkùnrin tí wọ́n tún máa ń pè ní Kúrá yìí ní kí ló pòṣèré yìí àtàwọn amúnifọ́ba yìí pọ̀. Ohun táwọn kan ń sọ ni pé Yinka Quadri ti gbaṣẹ́ lọ́dọ̀ àwọn LASTMA àti pé òun náà yóò máa jáde sójú títì báyìí láti máa mú àwọn tó bá ṣẹ̀ sófin ìrìnnà. Lóòótọ́ ni Másọmọ́ wọ aṣọ àwọn iléeṣẹ́ tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ nípìnlẹ̀ Èkó, ṣùgbọ́n kì í ṣe pé ó ti darapọ̀ mọ́ iléeṣẹ́ náà gẹ́gẹ́ bí òṣìṣẹ́ lẹ́kùnrẹ́rẹ́ o. Ohun tó ṣẹlẹ̀ ni pé níṣe làwọn LASTMA lábẹ́ ìdarí ọ̀gá wọn pátápátá, Ọ̀gbẹ́ni Ọlálékan Bákàrè-Òkì, fi oyè dá ọkùnrin náà lọ́lá tí wọ́n sì yàn án gẹ́gẹ́ bí òṣìṣẹ́ pàtàkì, ìyẹn Special Marshal fún iléeṣẹ́ LASTMA. Lọ́fíìsì àjọ náà ni wọ́n ti wọṣọ fún un pẹ̀lú fìlà, tóun náà sì fi ìdùnnú rẹ̀ hàn fún oyè tuntun náà. Oyè tí wọ́n fún un yìí fẹ́rẹ̀ jọ èyí tí àwọn iléeṣẹ́ tó ń mójútó ojú pópó nílé wa, ìyẹn FRSC, máa ń fún àwọn èèyàn, níbi tí àwọn tí wọ́n bá foyè Special Marshal báyìí dá lọ́lá yóò sì láǹfààní láti máa darí ọkọ̀ níbi tí súnkẹrẹ-fàkẹrẹ ọkọ̀ bá ti wà láti jẹ́ kí ìgbòkègbodò ọkọ̀ lọ dáadáa. Irú rẹ̀ náà ni àjọ LASTMA fún Yinka Quadri yìí, èyí tó túmọ̀ sí pé tí òṣèré náà bá wà níbi tí ọ̀nà ti dí táwọn ọkọ̀ ò rọ́nà kọjá nítorí súnkẹrẹ-fàkẹrẹ ọkọ̀, Ó lè lo ipò rẹ̀ gẹ́gẹ́ bí òṣìṣẹ́ wọn tí wọ́n dá lọ́lá láti darí ọkọ̀, bó tilẹ̀ jẹ́ pé kì í ṣe òṣìṣẹ́ àjọ náà ní kíkún. Nígbàkúgbà tẹ́ ẹ bá ti rí Yínká Quadri tó ń darí mọ́tò lójú pópó pẹ̀lú aṣọ LASTMA, ẹ má bù máṣọ mọ́ o, òun náà ti dọ̀kan nínú àwọn màṣáà iléeṣẹ́ náà ni. Ẹ̀yin obìnrin, etí yín mélòó? Àfi kẹ́ ẹ yáa gbọ́ ìmọ̀ràn tí Wùmí Toríọlá, Kìkì àti Wàsílà Coded gbà yín yìí o. Nítorí bá a ṣe wà lásìkò ọ̀rinrin tójò ń fojoojúmọ́ rọ̀ tí ò mọ́wọ́ dúró, tó sì jẹ́ ọ̀pọ̀ ìgbà làwọn èèyàn kì í ráàyè jáde nítorí àròọ̀dá òjò yìí. Àwọn òṣèré ilé wa kan ti jáde báyìí o, wọ́n ti jáwé ìkìlọ̀, wọ́n sì ti gba àwọn obìnrin ẹgbẹ́ wọn nímọ̀ràn pé kí wọ́n ṣọ́ra ṣe lásìkò òtútù yìí o, kí wọ́n má lọ́ọ́ bí ọmọ tí wọn ò ṣètò ẹ̀ fún nítorí bójú ọjọ́ ṣe rí. Wọ́n lásìkò ìdánwò gidi lásìkò yìí, báwọn obìnrin ò bá sì ṣọ́ra ṣe, nígbà tí ó bá fi dóṣù 9 sásìkò yìí, wọ́n ti dìyà ọlọ́mọ tuntun. Arẹwà òṣèré ilé wa tó mú lẹ́nu dáadáa ní Wùmí Toríọlá ló kọ́kọ́ gba àwọn obìnrin mọ̀ràn nínú fídíò kan tó gbé síta láìpẹ́ yìí, léyìí tó ti sọ pé káwọn èèyàn ṣọ́ra bí wọ́n ṣe wà nínú ilé tí wọn ò jáde bójò ṣe ń rọ̀, tí wọ́n ká mọ́ gbogbo nǹkan tí kò yẹ kí wọ́n ká mọ́. Wùmí ní béwé ṣe ń jábọ́ lára igi tí kì í nigi lára lọ́lọ́run máa ṣe ọ̀rọ̀ wọn láàrin oṣù 9. Ṣùgbọ́n tí ewé wọn bá wá jábọ́ tán, kí wọ́n má fa igi ìrókò tó ń dání o, kí wọ́n má sọ fóun pé àwọn ìbejì ò tí ì jẹun. Ó ní lẹ́yìn oṣù 9 tí wọ́n bá gbé èsì ìdánwò wọn wá, òun á bá wọn fa wèrè o, nítorí kì í ṣe pé kò wò òun náà, ṣùgbọ́n òun wò ó pé òjò yìí ò gbọ́dọ̀ ní ẹnikẹ́ni lára. Ó wáá gba àwọn obìnrin ẹgbẹ́ ẹ̀ nímọ̀ràn pé kí wọ́n má jókòó sílé pẹ̀lú gbogbo bójò ṣe ń rọ̀ yìí, kí wọ́n lọ síbi iṣẹ́ wọn. Wùmí nìkan kọ́ ló gba àwọn obìnrin mọ̀ràn o. Arẹwà obìnrin pẹ́lẹ́ńgẹ́ tó máa ń ṣe àwọn eré apanilẹ́rìn kéékèèké nì, Bùkúnmi Adéàga, tí gbogbo èèyàn mọ̀ sí Kìkì náà ti jáde. Òun pàápàá ti fi àsìkò ọ̀rìnrìn yìí gba àwọn obìnrin mọ̀ràn pé kí wọ́n ṣọ́ra ṣe. Nínú ìmọ̀ràn tiẹ̀ ló ti ní, fún bí ọjọ́ 5 sí àsìkò yìí lòjò tí ń rọ̀ o, tọ́pọ̀lọpọ̀ yín ò sì lè lọ síbi iṣẹ́ tẹ́ ẹ kò kúrò nínú ilé yín, pàápàá jùlọ ẹ̀yin tọkọ-tìyàwó tẹ́ ẹ jókòó sínú ilé tẹ́ ẹ ń sọ pé àsìkò ọ̀rìnrìn yìí dáa gidi fẹ́ẹ̀yàn méjì. Pàkúté ńlá ni fún yín o, ẹ má kó sínú ẹ̀ o, nítorí gbogbo wa la mọ̀ pé lẹ́yìn àsìkò òjò, àsìkò ẹ̀rùn ló máa tẹ̀lé. Tó o bá wá lọ bí ọmọ kan tí o kò ṣètò fún tàbí tí ò ní lọ́kàn láti bí, má jẹ́ kí ẹni tó yẹ kó wá ṣe òmùkọ̀ fún ẹ máa béèrè pé ṣé ẹ kò gọ̀ báyìí ṣá, mo kàn ní kí n sọ fún yín ni o. Nítorí lásìkò òjò ilẹ̀ máa ń tutù dáadáa, ṣùgbọ́n tójò bá tán, ọmọ ló máa kú o. Kó o ronú dáadáa nípa rẹ̀. Kí ẹnikẹ́ni ṣáà má pè mí tó bá ti ṣẹlẹ̀ tán, màá wá kí ọ nílé, màá sì fún àwọn ọmọ rẹ lórúkọ bíi Òjòlábí, Òjò fẹ́ràn mi, Òjòjò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí gbọ́mọ wá kí mi, owó ní ná ni, mi ò ní jẹ́ kó o gbọ́mọ wá kí mi o. Báyìí ni Kìkì sọ. Ní ti Adébímpé Akíntúndé tí gbogbo èèyàn mọ̀ sí Wàsílà Coded, arẹwà òṣèré yìí pàápàá ti bọ́ síta o, tóun náà sì tuntun gba àwọn obìnrin mọ̀ràn lórí bójú ọjọ́ ṣe rí báyìí. Ó ní àsìkò òjò yìí ni àwọn obìnrin tí a kò ní ọkùnrin sílé tàbí tí a kò ní ọkùnrin síbì kankan máa mọ àlọ́ òjò yìí. Ṣùgbọ́n mo kàn fẹ́ bẹ̀ ọ́ ni o, sísítà mi, má jẹ́ kí òjò July yìí tì ẹ́ sínú ohun tó jẹ́ pé ọ̀tá rẹ̀ á máa sunkún rẹ̀ títí ayé o. Òṣèré yìí ní téèyàn bá lọ ṣàṣemáṣe pẹ̀lú èèyàn tí ò tọ́ sí, ó máa ń dá wàhálà sínú ayé èèyàn. Coded ní àsìkò yìí máa wá, ó máa lọ. Ó fi kún un pé nínú oṣù keje ọdún tó kọjá lòun ti gbé ọmọ ìkókó sọ́wọ́ tóun rán an. Ó ní kí wọ́n má jẹ́ kí oṣù July rán wọn lọ síbi tí wọn ò fẹ́ lọ o. Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin obìnrin, Wùmí Toríọlá, Kìkì, Wàsílà Coded ti gbà yín mọ̀ràn o. Èwo lẹ fẹ́ ṣe ń bẹ̀ báyìí? Ṣé ẹ máa mú ìmọ̀ràn wọn lò ní àbí bẹ́ẹ̀ kọ́?